Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó wá bẹ́ẹ̀ tí.
Ẹ ti gànúlẹ̀.
Ó wá bẹ́ẹ̀ tí.
Ẹ ti gànúlẹ̀.
Wọ́n ganú lẹ̀ sí April 23rd.
Ẹ ti gànúlẹ̀.
Wọ́n tún máa ganú lẹ̀ sí April.
Ẹ ti gànúlẹ̀.
Ẹ bá mi rìpíṣì ẹ̀kọ́ kìkì.
Ganusi. Ganusi Ganusi. Ganusi Ganusi. Ilé bàbá mi ní fìdí pẹ́tẹ́. Àwọn àbá wọ̀ lọ́bẹ̀. Ilé mi lọ́wọ́ Ganusi. Gbọ̀gbọ̀gbọ̀ ń bọ̀.
Ó wá bẹ́ẹ̀ tí.
Ẹ ti gànúlẹ̀.
Ó wá bẹ́ẹ̀ tí.
Ẹ ti gànúlẹ̀.
Fẹ́ràn mi Israel.
Ẹ ti gànúlẹ̀.
23rd ọmọ wa bẹ́ẹ̀.
Ó ṣiṣẹ́ kú dànù. Ẹ ti gànúlẹ̀.
Àjọ máa lọ sí April. April 18 gbogbo sinimá pátápátá. Ẹ máa retí ó wà ń bẹ̀ tí.
Làdáyọ̀, ẹ máa jẹ tó.
Aláyọ̀mí ní. Aláyọ̀mí ní. Àgbà. Aláyọ̀mí ní. Èèyàn ti Scarface. Aláyọ̀mí ní. Fẹ́ràn mi spiritual. Ó ṣiṣẹ́ kú dànùdànù. Ó ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ kò dáwọ́ dúró. Ó tún ṣiṣẹ́ dandan wà bẹ́tìs. Ẹniọlá. Ó ṣiṣẹ́ sọ́dọ̀ tèmi lóye. Ah, Scarface láti ìlú Canada ni. Èèyàn number one sọ́pọ̀ mẹ́ta ni. Ó lè lé wọn bá. Ọ̀tà ló bẹ́ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àti títí ayé. A lọ sínú ìkànnì lálẹ́ yìí. Ìbàjẹ́ aago 4. Àwọn àdébẹ̀ ẹ bá ti kó lọ́dọ̀ òkìkí. Àti ẹ̀lẹ́ kúrò lọ́dọ̀ òkìkí. Torí Báṣọ̀run àti ẹ̀kọ́ máa tìbẹ̀ nínú ilé. Lélelélelélele àìsàn. Wàá wo tips o, ó wà níbẹ̀ tips. Àwọn olè lóríṣiríṣi lọ́dọ̀ wà níbẹ̀. Àìsàn ń bẹ níbẹ̀, ó ń bẹ níbẹ̀. Ọdúnladé Adékọ́lá. Ó bẹ níbẹ̀. Màmá mi Ṣọlá ò ṣọ́bọ̀ wálé. Ọ̀tà ó bẹ níbẹ̀. Wọ́n ti sọ ọ́ntà di actor. Service actor ayé. Bóyá wọ́n gbọ́ ọ̀tà sálẹ̀ lé. Tó yẹ kọjá ìbí ẹ̀, April ló túbọ̀ sí nínú Canada. Wàláyé àjọmọdé bẹ̀, Alábí Pasuma àti Bóyè bẹ́ẹ̀ àti Jẹ̀bú nílé àti Ẹniọlá nílé àti Àyíṣà làwọn ó di ìlú Canada. Sábẹ́sì ọjọ́ ìbí yóò ń tà ó máa bá ó máa bá àwọn alọ́jọ́ wà níbẹ̀ ó wà níbẹ̀ tí lọ́dọ̀ ọ̀tà number one promoter èèyàn ti wíṣíkì. Kò ṣẹlẹ̀ rí. Sábẹ́sì orúkọ ẹ̀ nìyẹn. Kò ṣẹlẹ̀ rí mi yọta. Yá kò ṣẹlẹ̀ rí mi yọta. Kò ṣẹlẹ̀ rí. Ògógó lọ́lọ́lọ́. Ọmọ ìyá Scarface. Ó yọ lókèrè wọ́n sórí lèkèlèkè àbórí ìdààmú. Wọ́n kánú sí. Ó yọ lókèrè wọ́n lọ́ kàdúlẹ̀. Òun bá máa gbé tiẹ̀ jáde, ọmọ wa rẹ̀. Ó ń bọ̀lọ́bọ̀ látọwọ́ àṣà. Tó bá wà á, gbogbo ẹ̀ lọ́mọ wò. Tó bá wà á, a máa lọ́ọ̀jì ẹ̀ ní Canada. Lọ́dọ̀ ọ̀ǹtà, Scarface kan fi confirm. Two in one, two in one birthday. Òun la máa ṣe. Àti Àìsà, ọmọ wa rẹ̀, a lè wá sọ ní three in one. Ó wà bẹ́ẹ̀ tips. Bóyá bẹ́ẹ̀ Alábí Pasuma Ìjẹ̀bú mi bọ́mọ. Ó di ìlú Canada. Ó di ìlú Canada. Ẹ lọ sí Canada.
Ilẹ̀kùn ayọ̀ tó máa ṣe báwọn tí yóò.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Ìjẹ̀bú. Ilẹ̀kùn ayọ̀ tó máa ṣe báwọn tí lọ.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Àǹtà ìlú Canada ni wọ́n ti ṣe.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Ìlú Canada dé Ontario.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Ilẹ̀kùn ayọ̀ tó kàn ṣe báwọn ti lọ.
Ìlú Canada ni wọ́n ti ṣe.
Oníkálukú ló ní tiẹ̀ lára.
Ibi tó fi yá òpè yàn.
Lábẹ́ ìjẹ́kọ̀bọ̀.
Láyé bí jẹ̀bi gbogbo apáta ní bọ́lá. Bámúbámú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrà òkì lẹ̀ ń bàbá.
Wọ́n tà sọ fún Scarface. Kọ́rọ̀ ṣọ wọn níbi
tó gbé yá.
Kábẹ́ gbogbo April tọ́pọ̀ sóyún mọ́lẹ̀ wá já. Bẹ́ẹ̀ bá ti wá mi Náìjà, bẹ́ẹ̀ bá ti bá mi nílé Canada ni mo wà o. Àti bàbá tèmi Àlàbí Pásùmá mi, ó dọ̀dọ̀ ọ̀tà àti Ìjẹ̀bú Máṣálá April 19 ẹni ọlájà ò bá wà níbẹ̀ Àìsàn làwà Scarface gángan ṣíara bàbá mẹ́tò gángan gángan ọgbà wà lélẹ́jọ́ ní Canada Ìjẹ̀bú ní MC ó ní Canada lọ́dọ̀ ọ̀tà ó ti yá ó yá Ganusi Ganusi Canada má Ganusi.
Ganusi Ganusi Canada má Ganusi.
Ganusi Ganusi.
Ganusi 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 ilé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Àwọn àfà wọn lọ́bẹ̀ ilé mi ló wá Ganusi.
Anta.
Gbogbogbò ló bọ̀. Ẹ ti ganulẹ̀. Lọ́dọ̀ ọ̀sà. Àti ganulẹ̀.
Amaganu sí Canada.
Àti ganulẹ̀.
Scarface amaganu sí Canada. Àti pé òṣìṣẹ́ fẹ́ lọ ṣé kájọ máa lọ ni. Ó yá sọ fún ọ̀tà, ògo ló jí mi lóru. Scarface sọ fún ògo ló jí wa lóru àná. Láti bí ní Canada, ògo tẹ̀yìn tẹ́tẹ́rẹ́ bá. Èèyàn kọ́kọ́ àwọn táwọn ọ̀tá yìí sẹ́rọ̀ bẹ́ẹ̀bì. Èèyàn bíríkì ògo tẹ̀yìn tẹ́tẹ́rẹ́ bá. Tàbí tọ́jú dáńsì bá mi tọ́jú Emirati. Ọ̀tá táwọn ọ̀tá yìí sẹ́rọ̀ bẹ́ẹ̀bì. Èèyàn Scarface ẹ wò wọ́n wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo? Èèyàn ní ìjọsìn èèyàn tó kìkì. Wọ́n lógo láyé. Akọ́kọ́ bámi sọ fún lọ́tà
Sọ́fẹ́ fọmọ para wọn ni. Sọ́fẹ́ fọmọ para wọn ni.
Ó yẹ ká invite Kúlẹ̀tì. Torí físà ló wà lọ́wọ́ ẹ̀, ó pọ̀ gan-an. Kúlẹ̀tì yẹn, àyà ni máa ń jáde. Físà tó gbé nínú passport yẹn, ó pọ̀ tíátíá. Ayọ̀tayé. Bóyá ọmọdé wa ń yọ lálẹ́. Ọ̀tà sọ fún Kúlẹ̀tì, sọ fún Scarface ní ìjọsìn. Ṣé ká máa lọ Canada lọ́dọ̀ ọ̀tà April 19? Ọgbà ìjọ lọ ní bàbá yìí méjì tó bá ti wá bẹ̀. Abẹ́jà gángan òun àti Ìjẹ̀bú wọ́n ti di NC Aisha Lawal akọgun gángan fúnra ẹ̀ orí wọlé lélelélele ọ̀tà tàbí yẹ kọ́mà yé máa sọ fún wa wípé gbogbo ìjọ tí a ṣe gbogbo èké tí a ṣe ọ̀rọ̀ bàjẹ́ tí ẹ
Kúrò ní Ọlọ́run ọjọ́ yìí.
Sọ fún wọn bẹ́ẹ̀.
Ọlọ́run ọjọ́ yìí.
Àṣebàjẹ́ Ọlọ́run ọjọ́ yìí. Fún nítorí ọlá kú láti bá queen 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 ó wà lẹ̀. Eléyìí wọ́n wú má gbogbo. Ó ní April 19, ó ní ká máa lọ sí Canada, físà wà lọ́wọ́ ẹ̀. Ó bá wù ẹ́ àwọn eléyìí wọ́n ṣẹ̀ ní láti máa lọ tòun físà ó bẹ̀ níbẹ̀. Ó di Canada lọ́dọ̀ gbọ̀ngàn tó jẹ́ ọ̀tá ọ̀tá Canada gbàlejò ká lọ gbẹ́nu sí Gbẹnu sí, gbẹnu sí lọ́dọ̀ ọ̀tà, gbẹnu sí.
Gbẹnu sí, gbẹnu sí lọ́dọ̀ ọ̀tà, gbẹnu sí. Gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí. Ilé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Àwọn àfà wọ̀ lọ́bẹ̀. Ilé mi lọ́wọ́ gbẹnu sí. Gbogbogbò orúkọ. Ẹ ti gbàdúlẹ̀. Ẹ ti gbàdúlẹ̀.
Wúmi.
Ẹ ti gbàdúlẹ̀.
Torí ọlọ́pìn láti bá.
Ẹ ti gbàdúlẹ̀.
Ó tún ní lẹ́ẹ̀kan sí, ó ní lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀.
Gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí, gbẹnu sí. Ilé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Àwọn àfà wọ̀ lọ́bẹ̀. Ilé mi lọ́wọ́ gbẹnu sí. Gbogbogbò orúkọ. Ẹ ti gbàdúlẹ̀.
Queen Latifah.
Gbogbogbò orúkọ.
Pápá ní sí nítorí ọ̀tà.
Ẹ ti gbàdúlẹ̀.
Àti Scarface. Queen Latifah ó ń bọ̀ ní Canada. Aisha náà wà ló ń bọ̀. Ó wà ń bẹ̀ tí wọ́n ń gbé bọ̀. Emirati òun kọ́ fẹ́ gbórí wọlé. Àṣàwà media man àti Tóyọ̀sí kan fẹ́ gbórí wọlé. Media man wọ́n rẹ̀ officially àti Damsi TV àti Kílárí gbọ́. Ó di Canada lọ́wọ́ kan. Máa wò mí o, máa wò mí. Ẹni ọlá máa wò mí. Ìgbà tó dẹ́kun tó dọ́dọ̀ kìkì. Ọkọ̀ bí Bọ́lá, bí Bọ́lá gọ́gọ́ tiẹ̀ dà. Ìyàwó wa dà. Bí Bọ́lá gọ́gọ́ dà. Látàárọ̀ ìwọ dà. Bí Bọ́lá ìyáláyà. Ayò kìkì. Ọ̀ǹtà ló ń pè é. Àti Scarface. Àtẹniọlá mi bèbí. Àti Aisha Lawal. Àti bèbí. Òbí torí ọlá mi. Ìyáláyà. Number one. Queen Latifah. Wọ́n lé lé wọn bá. Èèyàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.